Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 1 oṣù Ọ̀wàrà 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira ṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Olú Ọlọ́run ayérayé o, Ọlọ́run àwámárì, Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tí ń jẹ́ mi ni èmi ni, má ṣe bẹ̀rù. Ó ní ẹ má wẹ̀, ẹ má ṣe bẹ̀rù. Ológun náà ó lóun lòun ní ó ní ó bá ajá oníṣòwò kì yóò borí, nítorí pé àtijú ká ṣẹ́gun ayé fún wa. Àwa képọ̀ wákàtí ọ̀wọ̀, ẹ wá dìde togun-togun. Ọlọ́run tó tẹ̀lé Yorùbá dó, tó dá wa ní Yorùbá ní takọtabo sílẹ̀ Yorùbá, tó dá wa ní Yorùbá láti ìpìlẹ̀ ìṣáyé wa, òun là ń ké pè. Ó di dandan kó dá wa lóhùn, ó di dandan kó gbóhùn ẹ̀bẹ̀ wa, ó di dandan kó dìde togun-togun, tìjàtìjà, dìde nínú ìjì, dìde nínú agbára. Gbogbo àwọn ìjọba gbésùmọ̀mí tí wọ́n ń bẹ ní ìpínlẹ̀ méjèèje tí wọ́n jókòó sípò tó yẹ kí àwọn aṣojú wa jókòó sí, Olúwa Ọlọ́run ayérayé, fi inú àti àrá fi ṣí wọn nídìí, fi ìdààmú àti wàhálà fi ṣí wọn nídìí, fi ìjì ṣí wọn nídìí. Dìde tógúntógún, tìjàtìjà, kó wá ṣí wọn nídìí, kó gbàgbà lọ́wọ́ wọn. Dìde tógúntógún, tìjàtìjà, kó wá ṣí wọn nídìí kúrò ní ipò tí wọ́n jókòó sí, kó gbàgbà lọ́wọ́ wọn. Ọlọ́run ayérayé, ọwọ́ agbátẹ fi ń jó náà, gbé àwọn aṣojú wa bọ́ sípò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ọwọ́ agbátẹ fi ń jó Ọlọ́run iná, gbé àwọn aṣojú wa sí ipò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ó di dandan kó bọ́ sípò ẹ̀tọ́ ní ìpínlẹ̀ méjèèjì. Ó di dandan kó bẹ̀ sí máa ṣèjọba láwa àwa ọmọ Yorùbá lórí. Ó di dandan, ó dẹ̀ ti dàṣẹ. Èyí tí mo wé arọ gbọ́dọ̀ rọ mọ́ ni, nítorí dandan níta iṣẹ́. Ó di dandan kó ṣẹ, nítorí pé ẹ̀rọ Ọlọ́run àṣẹ akéèpé. Gbogbo àlàkalẹ̀ tẹ gbélé màmá mú àlọ́wọ́, màmá wa Dúpẹ́ Onítìrí Àyàbíọ́lá, gbogbo àlàkalẹ̀ náà làwọn ọmọ Yorùbá yóò máa tẹ̀lé, làwọn aṣọ yóò máa tẹ̀lé táyé. Àwa bá Ọlọ́run gágo dámájẹ̀mú, àbá ọlọ́dẹ olómìnira tuntun dámájẹ̀mú, àbá Ọlọ́run Yorùbá dámájẹ̀mú pé àlàkalẹ̀ náà làwọn máa tẹ̀lé tí ayé, àlàkalẹ̀ náà làwọn aṣojú wa yóò máa tẹ̀lé tí a rán níṣẹ́ pé kó máa ṣojú wa nílẹ̀ Yorùbá. Òun ni wọ́n máa tẹ̀lé títí ayé, wọn ò ní yí padà sọ́tún àsọ́sì. Òun ló máa tẹ̀lé títí ayé. Ṣùgbọ́n tá a bá wá rí ẹnikẹ́ni tá a wá bínú obìnrin, bó ti ń kó pọ̀ nípa àtagbára tó afagbègbè bí ẹni tó bá lòun fẹ́ yí àlàkalẹ̀ náà tẹ gbélé màmá mú àlọ́ òun fẹ́ yí padà, ìparun kò dé bá tilétilé tọ̀nà, kó parun tọmọtọmọ, kó parun tayataya, kó parun tọkọtọkọ, kó ṣòfò dànù láì ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀, kí iná kó jó lẹ́sẹ̀kẹsẹ̀, kí ìparun kó dé bá lẹ́sẹ̀kẹsẹ̀, kó dẹni ègbé lẹ́sẹ̀kẹsẹ̀, kó dẹni ìpánkè. Ọlọ́run ayérayé, akéèpì ọ̀, gbogbo ibodè ẹnubodè tó wọlé Yorùbá, gbogbo àjẹgàba tí ń bẹ lẹ́nubodè tó wọlé Yorùbá, Olúwa kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run. Olúwa kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run. Ẹ ṣí wọn nídìí, ẹ kọlù wọn pẹ̀lú agbẹ̀tẹ̀ fi jọ lọ́run, ẹ ṣí wọn nídìí ní ẹnubodè tó wọlé Yorùbá. Olúwa lọ jọba níbẹ̀. Ọlọ́run tó tẹ̀lé Yorùbá lọ jọba níbẹ̀. Jẹ́ kí àwọn wọ̀nyí kọ́ mọ̀ pé èèyàn ṣáà ni àwọn, kọ́ mọ̀ pé èèyàn Ọlọ́run tó tẹ̀lé Yorùbá dó. Olúwa wá gba gbogbogbò ní ẹnubodè tó wọlé Yorùbá. Àwa képe lẹ́ẹ̀kan sẹ́, tá a bá rẹ ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bínú fẹ́ gbẹ̀bí ẹ̀ tó bá lòun fẹ́ yí padà, àbọ̀n tó fẹ́ kó wa padà sí oko ẹrú, bó ti kó pọ̀ nípa àtagbára tó, Olúwa bá mi dáná sun lẹ́sẹ̀kẹsẹ̀. Òjò náà bá mi rọ́lé lórí, rọ́lé ilé àtọ̀nà ẹ̀ lórí. Ìparun kó dé bá tọmọtọmọ, tayataya, tẹbí tará. Ìparun kékeré kó dé bá wọn. Ilé ògbọ́nà ọ̀gbà kó dé bá wọn. Àìrójú ara ẹ̀ kó dé bá wọn lẹ́sẹ̀kẹsẹ̀, kó ṣòfò dànù, kó ya wèrè wọjà, kó dẹni àgbégbìn. Ó ti àṣẹ. Àwọn àgbàládùra àwọn IYP nílẹ̀ Yorùbá, kíkú kó máa kéke, kí ẹyẹ kó máa kébé ẹyẹ, kó ọmọ ènìyàn kó máa fọ̀n bọ́mọ ènìyàn, kí ìtura kó dé bá ọmọ ilẹ̀ Yorùbá, kí ògùn adúláwọ̀ kó bẹ̀ sí máa tàn káàkiri àgbáyé. Ìmọ́lẹ̀ dé, òkú paradà nílẹ̀ Yorùbá. Ògùn adúláwọ̀ dé, gbogbo ẹ̀mí òkùnkùn tí ń bẹ nígbà ilẹ̀ Yorùbá ẹ paradà, nítorí pé Olúwa jọba, kí gbogbo ilẹ̀ kó wárìrì. Olúwa jọba ní orílẹ̀-èdè Yorùbá, gbogbo ilẹ̀ ẹ wárìrì, gbogbo àwọn ẹ wárìrì. Àwa képe lẹ́ẹ̀kan sẹ́, ẹ̀yin ni Ọlọ́run A tún ké pé a tún fi lé yín lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tá a bá bínú fẹ́ gbẹ̀bí ẹ̀ tó bá lóun fẹ́ yí àlàkalẹ̀ tẹ́ gbélé màmá mà lọ́wọ́, òun fẹ́ yí padà. Bó ṣe é pè tó pè láì tí ì ṣe é, à Olúwa parun tilé tẹ̀tọ̀. Ó fò lómi ẹ̀fọ́ ṣe kó bẹ̀ sí máa ṣòfò dá. Ó dẹ̀ ti dàṣẹ, ó ti dègún, ó dèpè náà lórí. Bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà, ó ti dàṣẹ.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Kí eku ilé gbọ́ kó sọ fún toko. Ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), gbọ́dọ̀ rí i dájú pé òun ṣe ìwádìí dáadáa kó tó sọ ohunkóhun nípa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá (DRY), kó sì rí i dájú pé òtítọ́ ọ̀rọ̀ pọ́nńbélé ni òun sọ láìsí àfikún tàbí àyọkúrò, bí bẹ́ẹ̀ kọ́ ó léwu gidi. Gbogbo àgbáyé pátá, tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ lórí Democratic Republic of the Yorùbá (DRY), kí ẹ ṣe ìwádìí yín dáadáa, kí ẹ má ṣe sọ ohun tí ẹ ò mọ òtítọ́ tó wà níbẹ̀. Ẹ má ṣe sọ èrò inú tiyín. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kì í ṣe orílẹ̀-èdè tí ẹ lè sọ ìsọkúsọ sí. Gbogbo ẹni tí ó bá sọ ọ̀rọ̀ òdì sí DRY, ẹ̀ṣẹ̀ ni o. Ẹni tí ọ̀rọ̀ DRY kò bá yé, kó lọ sórí iléeṣẹ́ wa ní ayélujára www.democraticrepublicoftheyoruba.com. Ẹ lè tún lọ bá olórí orílẹ̀-èdè ìlú tí ẹ wà tàbí kí ẹ lọ béèrè ní gbàgede àgbáyé.
A fẹ́ kí àwa ọmọ Yorùbá ó mọ̀ wípé tẹlifíṣàn tí à ń lò, IYPDRY TV, àti ìwé ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY, tí ọmọ Yorùbá ni o. Ọmọ Yorùbá ló ní méjèèjì, kì í ṣe fún ẹnì kankan. Ara ìgbékalẹ̀ fún ìran Yorùbá ni. Àkọ́kọ́ irú rẹ̀ sì ni ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ara ìgbésẹ̀ tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá gbé ni. Gbogbo ohun tí a bá fẹ́ gbọ́ nípa orílẹ̀-èdè wa, ibẹ̀ ni a ó ti gbọ́ ọ. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà lè lọ síbẹ̀ láti mú èyí tí ó bá wù wọ́n fún ètò wọn láti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, nítorí pé kì í ṣe fún ẹnì kankan rárá. Ọmọ Yorùbá ló ní méjèèjì.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ṣáájú, kókó inú ìròyìn náà.
Àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ kan pera wọn ní Think Yorùbá First.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni kò sí àyè fún ìwà ìbàjẹ́.
Ilẹ̀ Gẹ̀ẹ́sì ti di ìdàkudà.
Bill Gates eléte.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́.
Àwọn ọ̀daràn arúfin kan tí wọ́n pera wọn ní ẹgbẹ́ Think Yorùbá First ni wọ́n ti ṣe lòdì sí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), nípa pípe orílẹ̀-èdè DRY ní ara ríre má ṣe Nàìjíríà, èyí tó lòdì pátápátá sí ìkéde òmìnira DRY ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ẹgbẹ́ Think Yorùbá First yìí tàpá sí òfin àti àṣẹ tó tẹnu olórí ìjọba adelé DRY jáde nípa pípe ara wọn ní ẹgbẹ́ Lẹ́yìn tí olórí adelé ti sọ pé a fagi lé gbogbo ẹgbẹ́ ní kété tí ìjọba DRY gun orí àlééfà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Ìwà kíkọlù ìjọba DRY yìí wáyé látàrí ohun tí àwọn tó pera wọn ní Think Yorùbá First yìí gbé jáde nípa bí wọ́n ti ṣe ń ka ilẹ̀ Yorùbá mọ́ ara ìlú ajẹgàba Nàìjíríà. A gbọ́ pé ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà yan ìgbìmọ̀ kan láti gbé àbá kan kalẹ̀ lórí dídá ẹran jẹ ní gbangba. Wọ́n ní èyí yóò mú àlàáfíà wà ní ìlú wọn lọ́hùn-ún, kò sì ní sí ìjà àti ìpànìyàn mọ́. Ọ̀jọ̀gbọ́n Attahiru Jega ní alága ìgbìmọ̀ náà. Lẹ́yìn ìwádìí wọn, ohun tí wọ́n gbé jáde ni pé kí àwọn ọmọ ìlú wọn fún àwọn Fúlàní ní ọdún 10 sí i láti tún fi da ẹran ní gbangba. Èyí ni àwọn tó pera wọn ní Think Yorùbá First yìí wá ń fèsì sí tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ Yorùbá. Àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), kò mọ ẹgbẹ́ kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìròyìn náà kò kàn wá, ṣùgbọ́n torí orúkọ Yorùbá tí àwọn ẹgbẹ́ náà pe ara wọn ni a ṣe ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwa kò ní ẹgbẹ́ kankan mọ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá (DRY), gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olórí adelé wa sọ wípé kí gbogbo ẹgbẹ́ tó wà tẹ́lẹ̀ di títúká. Ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ìbáà fi 20 ọdún kún àkókò tí wọ́n fẹ́ da ẹran ní gbangba, kò kan àwa Indigenous Yorùbá People (IYP) ti DRY. Àwa ti gòkè odò káfárá wọn ó tó já. Orí ayélujára X ni a ti rí ìròyìn náà lórí ìkànnì kan tí wọ́n pè ní The Yorùbá Times, èyí tí ó já sí pé àwọn wọ̀nyí náà ṣe lòdì sí orílẹ̀-èdè DRY nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìròyìn ojoojúmọ́ òmìnira IYP DRY nìkan ni ìwé ìròyìn tó wà ní DRY. A ò mọ ẹni tó wà nídìí The Yorùbá Times yìí, ṣùgbọ́n obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Bukola Adéníjì ni ó buwọ́ lu ìkéde tí Think Yorùbá First gbé síta gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ẹgbẹ́ náà, tí wọ́n sọ pé àwọn ń sọ̀rọ̀ fún gbogbo ọmọ Yorùbá ní ìlú apanilẹ́kúnjayé Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, a ò rán wọn níṣẹ́, a ò sì sí lára agbésùnmọ̀mí Nàìjíríà mọ́. Ọpẹ́ ńlá ni fún Olódùmarè tí ó rántí ìran Yorùbá sí rere, tó wáá gbé màmá wa Olóyè Ìyáàfin Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá dìde ní déédé ìgbà yìí àti ní déédé àsìkò yìí wípé àkókò tó kí a padà sí orísun wa.
Ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kò sí àyè fún ìwà ìbàjẹ́ nítorí àlàkalẹ̀ ètò ìṣèjọba tí Olódùmarè fún màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá kò fi àyè sílẹ̀ fún ìwà ìbàjẹ́ kankan. Àwọn ará ìlú yóò mọ kí ni òfin sọ, èyí yóò mú kí oníkálukú mọ ẹ̀tọ́ àti ojúṣe rẹ̀ sí ìjọba àti sí ọmọnìkejì, bẹ́ẹ̀ sì ni ìjọba náà yóò bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí màmá wa MOA ṣe máa ń sọ wípé àparò kan kò ní ga ju ọ̀kan lọ ní ilẹ̀ Yorùbá, àti pé ẹnikẹ́ni nínú ètò ìṣèjọba tó bá da ọwọ́ rú, a ó da ẹsẹ̀ẹ rẹ̀ rú lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí yóò mú kí oníkálukú mọ̀ pé àrà ọ̀tọ̀ ni ìṣèjọba orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá. Ẹnìkan kò ṣe pàtàkì ju ẹlòmíràn lọ, kò sí ojúsàájú, kò sí àyè fún rìbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ènìyàn kò lè ṣiṣẹ́ ní ìlú Gẹ̀ẹ́sì mọ́ láti di olówó, ọrọ̀ kò sì ṣeé kó jọ mọ́ ní orílẹ̀-èdè náà. Ọkùnrin kan ló sọ ọ̀rọ̀ yìí lórí ayélujára X. Ó ní iṣẹ́ tí àwọn ń ṣe àwọn kan fi ń san owó àwọn ohun kòṣeémánìí àti amáyédẹrùn ni, ṣùgbọ́n àwọn ènìyàn kàn ń ṣe bí ẹni pé gbogbo nǹkan ṣì ń lọ déédé. Èyí ni ọ̀rọ̀ tó jáde lẹ́nu ọkùnrin náà nínú fọ́nrán ọ̀hún tó sì ń fi àìdùnnú rẹ̀ hàn. Èyí tún wá jẹ́ àsìkò láti rán ara wa létí pé Indigenous Yorùbá People (IYP) tí a bá wà ní òkè òkun, a pè yín pé kí ẹ máa padà bọ̀ wá sí ilẹ̀ baba yín. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti dúró.
Ọlọ́run ti lo màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti gbà wá kúrò nínú oko ẹrú láti ogúnjọ́ oṣù Bélú 2022. A sì ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni pẹ̀lú ìbúrawọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára agbésùmọ̀mí Nàìjíríà kí àwọn ọ̀dọ́ wa lè bẹ̀rẹ̀ sí máa lo ògo wọn fún ìgbélékè ògo Ọlọ́run ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Ọlọ́run wá gbé àlàkalẹ̀ tí ó dára lé màmá wa MOA lọ́wọ́ kí a lè máa jẹ̀gbádùn lọ lóríṣiríṣi. Iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn adelé ìpínlẹ̀ méjèèje ní orílẹ̀-èdè DRY. Kí Olódùmarè bá wa ti àwọn ajẹgàba tí wọ́n dúró sí àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa jáde kúrò lórí ilẹ̀ wa, kí àwọn adarí wa lè tẹ̀síwájú nínú iṣẹ́ tí wọ́n ti là kalẹ̀ láì fi àkókò ṣòfò.
Bill Gates la rí nínú fọ́nrán kan lórí ayélujára tó ń sọ nípa ètò Àjọ Ìṣọ̀kan Àgbáyé láti 2000 títí dé 2015 lórí ìgbésẹ̀ láti mú àdínkù bá ikú àwọn ọmọ wẹ́wẹ́ ní àgbáyé. Wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú ètò kan náà fún 2015 títí dé 2030, èyí tí Bill Gates sọ pé òun ṣiṣẹ́ ribiribi nínú àwọn ètò náà fún àṣeyọrí rẹ̀, ṣùgbọ́n a rí i pé kò sí òtítọ́ nínú ọ̀rọ̀ Bill Gates rárá. Lóòtítọ́, èròǹgbà rẹ̀ pẹ̀lú àwọn alátìlẹyìn rẹ̀ ní láti ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àgbáyé, pàápàá jùlọ ní Áfíríkà. Lára àwọn ìgbésẹ̀ rẹ̀ ní àrùn COVID àti oríṣiríṣi abẹ́rẹ́ àjẹsára tí wọ́n gbé wá sílẹ̀ adúláwọ̀ láti pa àwa aláwọ̀ dúdú run. Ohun kan náà la bá pẹ̀lú irúgbìn GMO tí àwọn aláwọ̀ funfun gbé wá nípasẹ̀ ọkùnrin oníṣẹ́ ibi Bill Gates láti dín àwọn ènìyàn Áfíríkà kù. Ète yìí ni àwọn agbésùmọ̀mí Nàìjíríà gbà wọlé nítorí owó àti ìwà ọ̀kánjúwà wọn láì jẹ́ kí ará ìlú mọ ewu tó wà nínú irúgbìn GMO. Àìmọye ènìyàn ní Bill Gates àti àwọn aláwọ̀ funfun ẹlẹgbẹ́ rẹ̀ wọ̀nyí ti rán lọ sọ́run àpàpàǹdodo láìpẹ́ ọjọ́. Láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ búburú yìí, kò wá sí ààbò mọ́ lórí irúgbìn àti oúnjẹ. Iṣẹ́ ibi kan náà ló kúkú wà lọ́wọ́ wọn àti àwọn agbésùmọ̀mí Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí Nàìjíríà yìí gan-an ni ó tún máa ń ṣe onígbọ̀wọ́ fún àwọn oníṣẹ́ ibi náà nítorí kò sí ètò ààbò kankan fún oúnjẹ àwọn ará ìlú. Àwa ọmọ Yorùbá wá fi dá ìlú agbésùmọ̀mí Nàìjíríà lójú ní àkókò yìí pé yálà ó fẹ́ tàbí ó kọ̀, ó máa kúrò lórí ilẹ̀ wa nítorí pé orí àga tí ẹ jókòó sí kì í ṣe ààyè yín, tí àwa ọmọ Yorùbá ni o. Ẹ kó ara yín lọ sí ìlú agbésùmọ̀mí Nàìjíríà yín, ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ wa rí ògo lò. Ìran Yorùbá ní ẹ̀yìn lójú Olódùmarè. Nítorí náà, gbogbo àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a túbọ̀ ní sùúrù o. Àkókò díẹ̀ ló kù nítorí pé ìṣèjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, kò ní gba ìwà ibi láàyè lórí ilẹ̀ wa.
Ìkéde pàtàkì fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, láti fi gbogbo ẹ̀rí àṣemáṣe tí Fúlàní darandaran ti ṣe ní oko wọn tàbí ní agbègbè wọn ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Bákan náà, àwọn tí wọ́n ti wó ilé wọn tàbí gba ilẹ̀ wọn lọ́nà àìtọ́, kí àwọn náà fi ẹ̀rí ránṣẹ́, yálà ṣíṣe fọ́nrán pẹ̀lú àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ tàbí yíya àwòrán ẹ̀rí náà láti fi ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Kí ìgbésẹ̀ tí kò ní jẹ́ kí irúfẹ́ ìwà aburú bẹ́ẹ̀ wáyé mọ́ lè bẹ̀rẹ̀ lórí rẹ̀ ní pẹrẹwu. Nítorí a ti ní ìjọba ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Nítorí náà, kò sí ẹnikẹ́ni tó lè gba ilẹ̀ ọmọ Yorùbá Tàbí fi ọwọ́ ọlá gbá ọmọ ìbílẹ̀ Yorùbá kankan lójú, nítorí kò sí ààyè fún àparò kan láti ga ju ọ̀kan lọ ní ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ẹ fi gbogbo ẹ̀rí àṣemáṣe náà ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Lẹ́ẹ̀kan sí, +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Olódùmarè á dúró tì wá o. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá, màmá àti ẹ̀yin ọ̀dọ́ wa tí ẹ lọ sí United Nations. Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ ìran wa. Gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá mọ̀ ní oore. Àṣé a yìí ní àwọn àgbààgbà tó nífẹ̀ẹ́ ìran Yorùbá bíi ti àwọn màmá wa àti àwọn bàbá wa yìí. Ṣé ti ìmúra wọn ni a fẹ́ sọ ni, àbí bí wọ́n ṣe gbé orílẹ̀-èdè Yorùbá lárugẹ ní United Nations? Ẹ ṣeun sà, ẹ ṣeun mà, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Olódùmarè á wà pẹ̀lú yín, kò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, kéré o.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ kan pera wọn ní Think Yorùbá First.
Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, ohun tí a gbé yẹ̀wò lónìí ni kò sí ààyè fún ìwà ìbàjẹ́.
Ilẹ̀ Gẹ̀ẹ́sì ti di ìdàkudà.
Bill Gates eléte.
A ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.